Ayé rèé lóde, ẹ káalẹ́. Ilé ayé ogun. Bó o rí jẹ, wàhálà. Bó o tún rí jẹ, wàhálà. Ọ̀pọ̀ ẹni a ní ó fẹ́ ni lójú ló fata ẹnu, ọ̀pọ̀ ẹni a ní ó kíni lẹ́yìn ẹ̀gún làwọn yẹn fi ọwọ́. Ọ̀pọ̀lọpọ̀ ẹni àbá fọ̀rọ̀ lọ̀, aláròkiri ni wọ́n. Ẹ káalẹ́. Ọgbọ́n wo la lè dá tí a máa fi bọ́ lọ́wọ́ àwọn èèyàn bí, lọ́wọ́ àwọn amọ̀niṣeni, lọ́wọ́ àwọn afàìmọ́niṣeni, lọ́wọ́ àwọn aṣenitán tún bá ní dárò? Kò sọ́gbọ́n tá a lè dá àbí? Wọ́n ní kò sí. Àfi ká bẹ Elédùmarè kó kóni yọ. Kò sábùjá lọ́rùn ọ̀pẹ níwọ̀n ìgbà tá a bá sì wà lókè èèpẹ̀. Oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ yìí náà ló máa máa ṣẹlẹ̀. Àmọ́ ká bẹ Elédùmarè kójú àwa ó má ríbi, ojú wa ò ní ríbi nílẹ̀ yìí lágbára lọ́wọ́ Elédùmarè. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ti wà lójú òpó Facebook. Abọ́ládé Emmanuel Adémọ́lá, wọ́n ní Yèyé Gbàgede Àṣà, ẹ káàbọ̀ sórí ètò mà. Ọlọ́run á máa wà pẹ̀lú yín, orí yín kò ní gbàbọ̀dé. Àṣẹ o, àṣẹ Èdùmàrè. Ògúdó Ẹgbẹ́ga, wọ́n ní màámi ẹ káalẹ́ mà, àbá mi lẹ́yìn náà, ẹ káalẹ́ sà. Ẹ ṣeun, ológodo tó ṣá prápra. Ibrahim Ògúnrínú, wọ́n ní welcome on board, Ọlọ́run á fún yín ṣe. Àṣẹ Èdùmàrè, àwa ò ní lè dá ṣe. Salisu Akibu, wọ́n ní you are welcome ma. Ògúnṣèyí tán, àwọn èèyàn ti ń bẹ ń bẹ̀ rẹpẹtẹ. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ti wà lójú òpó Facebook ti iléeṣẹ́ Splash FM, ẹ ṣé àdúpẹ́. Ọ̀dẹ́nìkẹtọ̀ ìbòwò lẹ́wà, wọ́n ní welcome yá wa, bàbá wa, ẹ ṣeun, ẹ̀yin náà ẹ káalẹ́ o bàbá wa. Gbogbo ẹ̀yin tẹ́ ti wà lójú òpó Facebook wa níléeṣẹ́ Splash FM, ẹ ṣeun, ẹ máa bá wa pín in. Ẹ má dá wò, ẹ má dá gbọ́, ẹ bá wa pín in. Gbàdàmọ́sí Èrèmílẹ́kún, Evangelist Ayọ̀rìndé ọmọ wòlíì. Gbogbo ẹ̀yin tẹ́ ti wà lójú òpó Facebook yẹn, máa bá mi pín. Ẹ̀yin tẹ́ ti wà lójú òpó Facebook ti Yèyé Gbàgede Àṣà, ẹ máa bá mi pín. Bẹ́ẹ̀ ṣe ń like ẹ̀, tẹ́ ń comment, ẹ máa bá mi pín, ẹ jẹ́ ká share. Babátúndé Òkìkí Ọlá, ẹ ṣeun. Akeem Ọdúnbàkú owó tútù, ẹ máa bá mi pín. Ẹ má dá wò, ẹ sì má dá gbọ́. Ẹ máa bá mi pín. Ẹ kú mọ̀ pé àkàlàmọ̀gbò ní làlújá kó lùbòdè ó má fẹ́ bọ̀ jura. Kò sí bẹ́ẹ̀ ṣe gbọ́ ètò eléyìí tẹ́ ẹ̀ ní rọ́gbọ́n kọ́ mbẹ̀. Ṣọlá Ọdẹ́gbẹ̀san, wọ́n ní ẹ̀ka lẹ́ẹ̀mà Yèyé Gbàgede Àṣà, ẹ̀kú ètò, Ọlọ́run á máa fún yín ṣe. Àmín. Farouk Ọlámídé, gbogbo yín pátápátá tẹ́ ti wà lójú òpó Facebook yẹn, máa bá mi pín ètò yìí. Ọlámídé Ọládèjì Dave, ẹ máa bá mi pín. Victoria Adékúnlé, gbogbo yín bẹ́ẹ̀ ṣe ń wọlé sójú òpó Facebook mi yẹn, bẹ́ẹ̀ ṣe ń wọlé sójú òpó Facebook iléeṣẹ́ Splash FM, ẹ máa pín in ni. Ẹ má jẹ́ ká dá gbọ́, ẹ má jẹ́ ká dá wò, torí pé tá a bá ní òkàn wá, ó lè kẹni tó kàn wá o. Aburú ò wá ní kẹni tó kàn wá lágbára lọ́wọ́ Elédùmarè. Ẹlẹ́mìdé Bólú Emis, ẹ máa bá mi pín ètò yìí. Victoria Adékúnlé, gbogbo yẹn máa bá mi pín. Akeem Ọdúnbàkú owó tútù, ibi ayé ń lọ lètò, ẹ máa bá mi pín. Ẹ jẹ́ ká ṣí ẹ̀ gan-an lálẹ́. Gbogbo àwa tá èyí tí ẹ pè mí níjẹ̀jọ́, mo dúpẹ́ lórí ọ̀rọ̀ tá mo wá ń jẹjọ́. Ọ̀pọ̀lọpọ̀ pè mí, wọ́n confide in me. Ta lèmi, èmi ọmọ kékeré. Ọlọ́run nìkan ní ń bá wa ṣe, kì í ṣe èèyàn. Èmi kéré púpọ̀ láti máa gbọ́ gbogbo àwọn tí mò ń gbọ́ sétí, láti máa ní gbogbo àwọn àṣírí wọ̀nyí lọ́wọ́. Èmi kéré púpọ̀ gbáà. Wọ́n ní àríró ẹ̀rí a fi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni.
A ò dẹ́rù bọ́ lọ́rọ̀ nígbà míì, ń tá àbá rírí ní í ṣe ni ní kàyéfì, ń tá àbá rírí a ò rírí ni, torí pé èèyàn kì í dàgbà sí ohun tí ò bá mọ̀. Lálẹ́ a máa rin ìrìn àjò tó pọ̀ gan-an, àmọ́ jẹ́ kí n kọ́kọ́ sọ fún wa, gbogbo àwa tá a máa ń gba ọmọ sọ́dọ̀, gbogbo àwa tá a máa ń gba ọmọ ègùn, àwa tí à ń tajà, bóyá à ń tajà ni tàbí à ń gba àwọn tí kò ń ṣe elédè wa sọ́dọ̀, ẹ jẹ́ ká ṣọ́ra, ẹ jẹ́ ká ṣọ́ra. Orúkọ tí ìyá àti bàbá ò sọ wá, wọn ò ní, aráyé ò ní sọ wá o, wọn ò ní sọ wá lórúkọ burúkú o, agbára Ọlọ́run. Tó bá ti jẹ́ pé àwọn elédè tí a gbọ́ èdè wọn ni. Muyideen Ṣíkúọlá, ẹ káàbọ̀ sójú òpó Facebook yẹn, máa bá mi ṣí ẹ jọ, ẹ ṣeun. Tó bá jẹ́ pé àwọn tí wọn ò gbọ́ èdè wa ni, a fẹ́ kí wọ́n máa bá wa ṣiṣẹ́ bí àwọn domestic staff, báwo mi ìfẹ́ lo èdè tí ò dáa, bí àwọn tó ṣà ń bá wa ṣiṣẹ́ ilé, bá wa tọ́jú ọmọ, bá wa tajà bí ọmọ ọ̀dọ́ wa, ẹ jẹ́ ń lò bẹ́ẹ̀ kó lè yé àwọn èèyàn mi tí ń gbọ́ mi dáadáa. Ẹ jẹ́ ká wà lójúfò ní gbogbo ìgbà, torí pé èèyàn burúkú pọ̀ nú ayé ìyá wọn ni wọ́n máa polè wá jà, àwọn náà ni wọ́n máa polóko wá mu. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní Gímú wa ń bí tí ò tiẹ̀ jìnnà rárá. Àmọ́ kí n tó lọ sórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún, Àdùfẹ́ Adé lójú òpó Facebook, ìyá ọba Ọmọbọ́láńlé Ṣódẹ́kẹ́, ẹ ṣeun, wọ́n ní well done màámi, more blessing for you in Jesus almighty name, amen. From ìyá ọba Ọmọbọ́láńlé Ṣukurat Olúwaṣèyí fún mi Ṣódẹ́kẹ́ láti Òkè Ìjìgbò Abẹ́òkúta, ẹ ṣeun. Àdùfẹ́ Adé wọ́n ní iye gbàgede àṣà yìí àti nǹkan ò ní ṣe àlàáfíà, àmì o, nǹkan ò ní ṣe àlàáfíà tiyín náà lágbára Ọlọ́run. Àríní abẹ́rẹ́, àríní abẹ́rẹ́, yèyé gbàgede àṣà Mojísọ́lá Àjàyí ló kọ mi. Àríkẹ́ ọmọ àfìjà sínú pètè ẹ̀rín àfẹ́bí sínú kó oúnjẹ àwọn èmi lọ́mọ bó ló ń jẹ́rí mi tó rojú máa sì fà ìjẹ́ tẹ́ ẹ lọ́rùn, torí pé mo kápá ọ̀kánjú àmì ni. Ìbàràpá ni mí, ọmọ àfi bàràpilẹ̀ ọ̀rọ̀ tápá titan ìrúwà òjòkó àgbẹ̀dúdú orí òkè lé àkùkọ gàgàrà kíkọ lérúwà àgbẹ̀ ló máa ń dájà tiwa. Ẹ̀yin lọ wà fún, kì í ṣe pé a fi ń ba ẹnìkan kan ní orúkọ jẹ́, irọ́ o, àwa ò tó bẹ́ẹ̀, àti ẹ̀ lágbára ẹ̀ ni. Àmọ́ ká fi kẹ́kọ̀ọ́ èyí tó lágbájá ló sọ pé owó wa lẹ fi rà. Mo rò pé inú ló bí olùkọ́ yìí tí wọ́n fi nà án títí títí tí wọ́n tún fà lọ ọ̀dọ̀ principal tí wọ́n sì nà án. Àwọn ayé ò ní gbọmọ náà lọ́wọ́ wa. Ìyà kì í pa ọmọ láyé àtijọ́. Àìmọye ìgbà tí ìgbámú ìfọ́rùn ìfọ́ kílàwà ò tí ì jẹ́rí lọ́wọ́ olùkọ́. Nígbà táwa ń relé ìwé, bí wọ́n bá sọ fún ẹ wípé olùkọ́ ẹ ń bọ̀, ojú àpálẹ́lẹ́ kò lè jọ ojú ara láéláé. Táíwò Dàda, ẹ káàbọ̀ sójú òpó Facebook. Ademat Ajíbádé tí àmì, ẹ káàbọ̀ sójú òpó Facebook. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, ẹ má bá mi pín, ẹ má dà wò, ẹ sì má dà gbọ́. Àmọ́ ẹ jẹ́ ká kẹ́kọ̀ọ́ nǹkan kan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn. Tá a bá fẹ́ na ọmọ náà, a bá ti nà án díẹ̀, ó ti tó o. A ti ẹ̀ tún lè fún ní àwọn eré kára ó lé ọmọ tí wọ́n máa ń fún moral punishment níwọ̀nba. Òbí míì náà bó bá fẹ́ bá ọmọ wí nílé, ara ilé kẹta ó máa gbọ́, bẹ́ẹ̀ ni wọ́n máa dá lẹ́kùn pé ó ti tó òye ẹ̀nà yìí ti tó o. Mo rò pé ó yẹ ká kọ́ ẹ̀kọ́ gan-an nípa ìròyìn yìí, nípa ìṣẹ̀lẹ̀ yìí, ó yẹ ká kọ́ ẹ̀kọ́ tó pọ̀. Àwọn kan níbi tó ti ń nà án ló ti lọmọ náà ti dùgbò lulẹ̀. Ẹ ṣeun Akibu Liavis Odúrólé Festus, gbogbo ẹ̀yin tẹ́sí wà lójú òpó Facebook yẹn, kí yẹn ẹ bá mi máa pín, ẹ má dà wò, ẹ ṣí ẹ. Àwọn kan sọ pé níbi tí olùkọ́ yẹn ti ń nà án, Ló ti dùgbò lulẹ̀. Ìròyìn kan sọ pé bẹ́ẹ̀ kọ́. Àwọn kan tiẹ̀ sọ wípé ọmọdékùnrin yìí ó ti ní ìfarapa ìjàmbá ọkọ̀ kan tẹ́lẹ̀ àbí nǹkan kan, ó ní ásídẹ̀ǹtì kan, ìrora yìí sì wà lára ẹ̀. Àwọn kan tún ní bẹ́ẹ̀ kọ́. Àmọ́ ó jọ gàtẹ́ ò jọ gàtẹ́, ńṣe ló fẹsẹ̀ méjèèjì tiro gàtẹ́gàtẹ́. Àwọn kan sì sọ pé nínà yìí ni 164 stroke of cane. Èmi ò gbọ́rú ẹ̀ rí. Òun ni mo ṣe sọ wípé àwọn kan ní àrírú ẹ̀rí àfi ń dẹ́rù bọ́. Èmi ò fi dẹ́rù bọ́ lọ́rọ̀. N tí èmi ò bá rí rí mi ò rí rí, n tí mi ò gbọ́ rí mi ò gbọ́ rí, n tí èyàn ò sì gbọ́ rí ní í ṣe ni ní kàyéfì. Kí olùkọ́, ṣé ọwọ́ òro olùkọ́ yẹn náà ni kí ó mú ẹgba dání kó sì máa nà yàn ní èjì ẹ̀ta ẹ̀rin ẹ̀rin àrún ẹ̀fà èje èje ẹ̀jọ ẹ̀sán ẹ̀wá títí títí ó fi pé 100, 120, 140, 160, ẹgba 164, 164 stroke of cane ni wọ́n ní olùkọ́ yìí na ọmọléèwé yìí. Kí ló dé? Abẹ́rẹ́ sọnù, alọ́rẹ̀ mú Ṣàngó, n tó sọnù tí wàá jèpè lọ lórí pé à ń gbówó wa lẹ fi ra báskẹ̀tì dalẹ̀ nù sí tí ọmọkùnrin tí ọmọdékùnrin yẹn sọ. Wọ́n ní olùkọ́ yẹn nà títí ó fi ṣubú lulẹ̀ tí kò lè yíra padà mọ́. Ìgbà yẹn náà rí i pé ọ̀ràn ti dé, wọ́n sì dùn ún. Wọ́n ti ń gbé lọ ilé ìwòsàn. Àwọn kan ní ó ti kú kó tó dé ilé ìwòsàn, àwọn kan ní ilé ìwòsàn ló kú sí. Àmọ́ síbẹ̀ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, àti alágbàtọ́ àti olùkọ́ àti òbí, ẹ jẹ́ àjèbùrẹ́ o. Ayé ò ní gbọmọ nà mọ́ wa lọ́wọ́. Bí èèyàn bá ti ń lu ọmọ tó fi ń di pé kò lè ké, kò lè pariwo mọ́, tàbó ti ń ṣubú lulẹ̀, ẹ jẹ́ àjọ ẹ̀ bẹ́ẹ̀ ká fi fà á létí, ká wá jẹ́ ó mọ̀ pé n tó dánwò lónìí, tó bá tún dánrú ẹ̀ wò, à gbẹ̀gẹ̀dẹ̀ àgbiná o. Àwa ọmọléèwé náà, wọn ò tọ́ sílé, wọn ò tiẹ̀ tọ́ sílé kejì sọmọ míì lára. Bẹ́ẹ̀ ni kólùkọ́ tó sọ ẹyọ kan, àwọn ti sọ mẹ́ta, wọ́n ti sọ méjì, wọ́n ti sọ 15. Wọ́n ń dúró bá olùkọ́ tí wọ́n dọ́gba ni. Ìyẹn ò wáyé nígbà tiwa, kò wáyé nígbà ìwáṣẹ̀, kò wáyé nígbà táwa ń lọ iléèwé. Mo rántí tí n bá ṣẹ̀, tí ìyá mi bá ti sọ pé màá fi ẹjọ́ ẹ̀ sùn olùkọ́ ẹ̀, àtiṣẹ́ tí wọ́n bẹ̀ mí o, àtẹ̀yí tí wọ́n bẹ̀ mí o, gbogbo ẹ̀ pátápátá ni mò ń ṣe. Màá máa bẹ̀rẹ̀ sí í ṣe, màá bẹ̀rẹ̀ sí máa bẹ̀ ìyá mi, ìyìn ní ṣe bẹ́ẹ̀ mọ́ o, ìyá mi, ẹ má fẹjọ́ mi sùn olùkọ́ mi. Gbogbo orú ìbẹ̀rù bẹ́ẹ̀ ò sí mọ́. Ṣé ọ̀làjú náà ní ká pè é? Gbogbo orú kí ọmọ ṣẹ̀ka sọ pé màá sì lọ fi ẹjọ́ ẹ̀ sùn ọ̀gá iléèwé yín, kò sírú ẹ̀ mọ́. Ibo láyé ń lọ gẹ́gẹ́ bí ó kọ ètò yìí? Àmọ́ ibi táyé ń lọ, ẹni bá mọ bẹ̀ kó wá sọ fún mi. Mo kí gbogbo ẹbí ọmọ iléèwé yìí, mo kí gbogbo ẹbí tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ sí. Mo ṣe ládùúrà fún yín pé àní rírú ẹ̀ mọ́ lágbára lọ́wọ́ Elédùmarè, kò ní kùn lẹ́yìn mọ́. Olódùmarè á bá mi bu òróró ìtura sí ọgbẹ́ yìí, torí pé ọgbẹ́ ni, kódà ọyún nínú egungun ni. Ṣé wàhálà nínú oyún ni ká sọ ni, àbí tọjọ́ ìkúnlẹ̀, àbí tíjọ́ tá rèé rèé rèé? Ṣọlá Ògúndìjọ máa ń gbádùn bó o ní ó gbádùn wọnú stúdíò ni ẹ́ ó dáa, Ọlọ́run wà. Àbí ìjọ́ tí a rè ọmọ títí tí ni kó tó wá dàgbà. Ha. Ọjọ́ rírí jẹ ọ̀kẹ́rẹ́, ọjọ́ àìrí jẹ ọ̀kẹ́rẹ́ ńkọ́, ọjọ́ tọ̀kẹ́rẹ́ febi sùn tó pọ̀ jayò lọ. Ṣọlá bọ́ ta kókó pàdé yìí, bọ́ síta, bọ́ síta lọ ṣèpàdé ẹ̀ ń ta. Ibi ayé bá ti bá lákọ̀ọ́rí ní ti jẹ́, bójú bá ń pa á sì máa tu ara. Kọ́lọ́njọ́ kó má jẹ́ ká bí amó fojú sunkún ọmọ.
Lágbára lọ́wọ́ Elédùmarè, gbogbo wa, àtẹ̀yin tẹ̀ ń gbọ́ mi, àtẹ̀yin tẹ̀ ń wò mí, ẹ ní fi ọwọ́ yín gbé ọmọ yín sin, ẹ ní fọwọ́ yín gbé ọmọ yín sin lágbára Ọlọ́run, lágbára lọ́wọ́ Elédùmarè. Ṣọlá ti fẹ́ dàbírú, ẹ jẹ́ ń gbọ́ ohun tí ń wí, ń bọ̀. Kí ló ṣẹlẹ̀?
Lọ́nà ẹ̀fẹ́ yóò sọ àwọn èèyàn máa rí òpin ìdarí agbára rú. Mi ì lè ríran dókè mọ́, èyí tí mo sọ kó má pa jẹ́ mọ́ mi lójú.
Tọ́nà padà.
Bá mi tọ́nà bí mo ń ṣe mo ń
Wọ́n ti pa
Ẹ ọmọ pé 10 ni, so time dey.
lo kinní bí Mo ń lo nǹkan.
It's just 30 minutes.
Lọ́dẹ mo ní mo gbàdẹ̀ bá fi ṣèjọ sọ̀dà mi lórí.
Ẹ tábà pàjẹ́ àwọn máa ń paná bọ́n tó pé 30 minutes ni.
Orí ìfátà ìdá nǹkan rú.
Òkè ó sì 30 minutes.
Yeah, ẹ tó pé 30 minutes ni. Time 1 hour ni a máa pa.
Ẹ ṣọ́ ọ̀kan wọ́n tún
No, leave am, leave am, leave am. Na just 30 by 10
Bó ṣe wà yóò máa ń drain battery gan.
Ṣé náà yẹn?
Ah, ẹ kàn gbọ́ Ṣé ó kú ni?
A máa ń pa tábà pàjẹ́. But ẹ má worry.
Ẹ sọ̀rọ̀ ní pé mo nǹkan tó dáa mọ́ wá báyìí.
O ṣe bọ́sítà bọ́sítà jàre, ò ń disturb mi.
Ó disturb mi.
Mi ì lè ríran mọ́ àjọ lókè.
A máa play advert nísìn ní.
Ẹ ní sùúrù ìdákẹ́ni mi ì lè ríran mọ́ tí pa jẹ́.
A máa play advert, look at the time.
Àní ẹ̀ máa bá ti ń lọ mò ń.
Ṣọlá ò ní mi lára o.
Jókòó, jókòó, jókòó.
Ṣé ẹ gbọ́ Yorùbá tí ń sọ ni?
Jókòó tó bá lè ràn dókè.
Ẹ máa lọ disturb yìí lè lọ bí kankan mọ́ ti pa náà ríran mọ́.
Ẹ jókòó, má disturb, má distract.
Má ní distract yín mọ̀ nǹkan tí mo wá sọ fún wa pa attention ẹ̀ sí nǹkan náà ìsorí iṣẹ́ yín náà kó má bàjẹ́ tẹ́lẹ̀.
Ẹ ṣe, ẹ ṣe. Ah, Ṣọlá, ó dáa, kò burú, o ṣeun. Ẹ jẹ́ ká dé ẹ̀ka ìpolówó ọjà. Tá a bá dé látẹ̀ka ìpolówó ọjà, ká wá gbọ́ ti ọmọ ègùn yìí o. Gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́mọ sọ́dọ̀ Ṣọlá, ọmọ tó o ló fẹ́ gbà ọmọ ọ̀dọ̀, wò ó kó o tó ṣe o, rò ó dáadáa. Gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́mọ sọ́dọ̀, nǹkan kan wà tá a fẹ́ mú wa lálẹ́, èyí tó tiẹ̀ jẹ́ pé ó wọ ihò mú wa ní iléeṣẹ́ wa ń bí ni kò jìnnà rárá. Ọmọ tá à ń wá yìí, òun ló ta jà fún mi ní ṣọ́ọ̀bù ọ̀gá ẹ̀ lánàá o. Òun ló tajà, ló gbowó. Mo bá wọn, wọ́n jẹ́ oníbàárà mi, èmi náà máa ń patronize wọn. Àmọ́ bó ṣe di pé ó di ológun àwátì kò wáyé wa. Ẹ jẹ́ àdẹ́ka ìpolówó ọjà. Tá a bá dé látẹ̀ka ìpolówó ọjà, báwo lọmọ ègún ṣe sọnù? Ṣó sọnù ni àbókù òun ṣọ́ọ̀bù ọ̀gá ẹ̀, àbáwọn ẹbí rẹ̀ ni wọ́n wá mú? Ṣẹ́yìn náà sì fẹ́ gbọ́mọ ọ̀dọ̀, ẹ sì fẹ́ gbọ́mọ ọ̀dọ̀ tí ó máa bá yín tajà mú gbámáwo. Ó dáa, ẹ jáde látẹ̀ka ìpolówó ọjà, mò ń bọ̀. Ó yá.
Èyí náà ti ẹ̀sùn nǹkan tí sàlẹ̀. Ẹ mọ̀ pé tí ń gan ni mò ń ṣe yìí.
Ẹ mo ti gbọ́, mo ti understand.
Wọ́n lè pa tí kìíní oúnjẹ kìíní gidi bó ṣe wà yẹn, tí wọ́n bá gbàgbé ẹ gbọ́ pé ẹ program yìí tán ni. Ẹ̀kọ́ tó mo lè wá sọ fóun náà tí mo bá wá sọ ọkọ̀ mi máa fò.
Ó ti yé mi.
Láǹtọ́
Ẹ̀rù ló ń bà.
Ẹ̀rù kọ́ mi ìlé ríran máa ń fọ́ mi.
Ẹbí bàbá yìí.
Bẹ́ẹ̀ni o, búrẹ́dì Bẹ̀lẹ̀ fóònù, búrẹ́dì àjẹpọ́nulá, owó ìdákọ̀mù ló bá dé. Iléeṣẹ́ wọn wà ní nọ́mbà 1 Olúgbénga West Street, Ìjẹun Lúkòsì, Abẹ́òkúta. Búrẹ́dì tá a fò tẹ NAFDAC lù gbà. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn ní 07042613462.
Àmà.
Bẹ̀lẹ̀ full bread na confirmer.
Àgbẹ̀ Akókó Sọ̀rọ̀ Agro Investment Limited. Wọ́n balẹ̀ gùdẹ̀. Ariwo gbòde kan. Àgbẹ̀ Akókó Sọ̀rọ̀ kẹ̀. Àlàbù gbẹ̀mí débẹ̀. Àgbẹ̀ Akókó Sọ̀rọ̀ Agro Investment Limited.
Gbémi débẹ̀, oríire ò férò.
Ẹ̀ la lọ̀rọ̀ láàárọ̀
Normally, táyà wọn náà sì kò ní. A máa ń pa floodlight tá a bá pa díẹ̀. Bọ́ tó pé mo mọ̀ pé 10 la máa ṣe tán ní mo fi ní kó filẹ̀.
A ṣì time tó kù náà ò pọ̀ mọ́.
Ẹ̀rín tẹ́ mo fi ní kó filẹ̀. Táyà ṣọ́ọ̀ tó sì máa gbóbi 1 hour máa pa.
Nínú ilẹ̀ yìí, anílẹ̀ ní Kọ́ba Phase 1, Kọ́ba Phase 2, Ìkè Èkó Ìjàn, Mọlọ́gẹ̀dẹ̀, Ìbàrà Orílẹ̀.
Tíṣà kí wọ́n rọra máa, wọ́n ní àwọn ọmọ wa kò ní pàdé àgbákò, àbí kí àwọn tíṣà kí wọ́n rọra Máa ṣe ọmọ SS2, ah, ṣe bí òun náà bímọ. Kódà ẹ ṣeun.
Ẹ̀dínwó ìdá 50 wà lórí gbogbo ilẹ̀ wa títí di ọjọ́ 21 oṣù kẹwàá ọdún yìí.
Àgbẹ̀ Afọkọ́sọ̀rọ̀ Agro Investment Limited.
Ọbádà Ìdíẹ̀mẹ̀.
Fún gbogbo àwọn àgbẹ̀.
One grammar school, àwọn public school yẹn.
106.
164. Ọmọ yẹn ti kú.
Which hand did they use beat am? Kò táyà ni.
Òní Electronics ṣe ti wá rí wípé Òní Electronics nílé iṣẹ́ tó
Exaggeration ló lè má tó bẹ́ẹ̀. Àwọn èèyàn burú, tí nǹkan bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, nǹkan tó máa máa sọ.
Gadgets pátá bíi smart TV, home theatre, refrigerators, air conditioners, freezers, washing machines, generators, blenders, electric kettle, hot plates, pressing iron and other mouth-watering electronic and electrical gadgets. Kí ilẹ̀ fẹ́ tẹ́ òní níbẹ̀? Òní Electronics. Àgbà ọ̀jẹ̀ ni wọ́n nínú kẹta ojúlówó yálà fálára tó tà àbílẹ̀lẹ̀ yọ ẹ̀yọ ní wholesale price. Òní is your sure plug. Òní Electronics is situated at Ṣàpọ̀n, opposite post office, Ṣàpọ̀n, Abẹ́òkúta, Ogun State. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 08033506850. Débẹ̀ lónìí kó gbà wípé Ọlọ́run fún wọn ṣe ní tòótọ́. Òní Electronics, quality made affordable. Òní ní sẹ́ẹ̀.
Better, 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 eh, better.
Sisi Maggi, e be like say person don dash you money o.
Oga Shey this one pass say person dash me money eh. Na Eurolink Global Tech o. Na dem carry better come with domot wey sweet pass all itself. With just 20% down payment, you fit buy any of their solar products and you go dey spread the remaining 80% balance.
Ẹ ra sà.
Ẹ̀rìn ní ìjọ kan bọ̀rọ̀ kọ́ra sí.
Ewo 2 years.
Ó lóbi kan ni. Just
Ṣé àwọn pé nínú wa?
Solar freezer, solar water pumping machine.
Èyí nìyàwó àbí ọkọ wọn?
Àbí o.
Just one.
People, make una no carry last o. Come buy your solar system with just 20% and pay the remaining 80 later for good 2 years. Eurolink Global Tech head office dey first floor, Fakayode Complex, Kuba Road, Adatan, Abeokuta. The branch office dey opposite Omolabake Filling Station, Obada Oko, Abeokuta. Tori 09011611977 or 07033779494. You fit place order for www.solarbuy.com.ng. Terms and conditions dey o.
Ọ̀rẹ́ àgbẹ̀ àbísúyọ̀ lọ́kọ̀ bá wà. Ìfọ̀kànbalẹ̀ táwọn èèyàn rí lórí àwọn ilẹ̀ wa ló mú wọn máa gbóṣùbà pé káàsà. Èyí ló kàn láti di àgbẹ̀ olóhùn ọ̀gbìn nírọ̀rùn. Owó pọ́kú làwọn ilẹ̀ ọlọ́ràá tí à ń tà láti fi gbin onírúurú àwọn nǹkan ọ̀gbìn. Tí èrè oko yín yóò sì máa yọ bọ̀ọ̀kú bọ̀ọ̀kú. Àwa la tó bẹ́ẹ̀. ABR ọ̀rẹ́ àgbẹ̀. Ilẹ̀ oko wa tó wà ní Kọ̀bàpẹ́, Òṣèlè, Lọ́ngà, Alábàtà, Mọ̀nàgẹ̀gẹ̀, Ọ̀gbẹ́gì, Àjẹbọ̀, àti ní ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú àwọn iléeṣẹ́ ńlá kan ní ilẹ̀ òkèèrè àti káàkiri orílẹ̀-èdè yìí láti máa Àgbẹ̀rẹ̀gẹ̀dígẹ̀ sí nọ́mbà 39 NTA.
A lè lo tìbí yẹn mọ́. Tí kinní yẹn la máa lò.
Michael àbí?
Irọ́, insert yẹn ti 6 minutes yẹn, 6 minutes yẹn la máa lò.
Ẹ̀kọ́ mi sọ Michael làwọn fi wọlé báwọn sí.
But six a nílò second insert oní 5 minutes yẹn mọ́, a lè lo more time ti lọ.
Ìgbà ọ̀tún dé gbogbo àwọn àgbẹ̀.
Splash FM 106.7.
6 minutes. 5 minutes. Okay.
6 minutes ni mo ní ká lò, òun ni. Ṣé mi ò lè rí Facebook mọ́ bẹ́ẹ̀?
Náà máa rí tá bá ti bẹ̀rẹ̀ bá ti play máa gbé kúrò.
Bẹ́ẹ̀ ni, àmọ́ ogun ayé kì í ṣe ti ọ̀rọ̀ àdá àti ọ̀bẹ. Kì í ṣe tìbọn. Àwọn ogun tá a lè fojú rí ni. Ẹ jẹ́ á lọ. Ọlọ́wọ́ bọ́sìnì wa, ẹ jẹ́ ká lọ. Ẹ kú dédé àsìkò yìí, a rí yín nílé iṣẹ́ wa Splash FM bí, ṣé kò sí o?
Ẹ káalẹ́ o, gbogbo ọmọ Nàìjíríà. Èmi ni mo wá sílé iṣẹ́ rédíò ń bí, mo ń wá ọmọbìnrin kan ni o.
Kí ló kọ yín? Ibo lẹ ti wá?
Ní èmi ni mọ́mí Nuru tó ń tàtàrí má dojú tì mí.
Báwo lọmọ tẹ́ ń wá ṣe jẹ́?
Ọmọ yẹn ó ń gbọ́dọ̀ mi ni o. Bàbá ẹ̀ ló mú wá láti Ọ̀bẹ̀lẹ̀ lọ́lápàkó, ó ní ọbẹ̀ tí mú wá sọ́dọ̀ mi, kókó wá máa gbọ́dọ̀ mi.
Wọ́n ní Ọ̀rùnmólú ní ibẹ̀ ẹlẹ́gbẹ̀ẹ́ Alápàkó ibi tẹ́ ti lọ mọ́mọ́.
Lóòótọ́ ni, Ọ̀rùnmólú ni lẹ́gbẹ̀ẹ́ ọlọ́pàá kó. Bàbá ẹ̀ ló mú wá kí bàbá ẹ̀ dẹ̀ ti kú. Àtìgbà tí bàbá ẹ̀ dẹ̀ ti kú láti gbọ́ ọdún kan àbọ̀ ọ̀dọ̀ mi.
Ṣé lẹ́yìn tí bàbá ẹ̀ kú?
Obìnrin yẹn.
Ọlọ́kọ̀ọ́kọ́ wá ní ọ̀sán àná, èmi ò mọ̀ pé ó wá bá ó fèdè sí, òun náà fèdè sí.
Advert yẹn ní 10 minutes.
After yẹn, ọ̀nà tún padà wà nírọ̀lẹ́. Ìrọ̀lẹ́ yẹn ló wá ní obìnrin yẹn kọjá. Ìgbà yẹn ló wá ní òun fẹ́ la tọ́lẹ́ẹ̀tì.
Tí wàá gbé láti àná sí dèdé àsìkò.
Mo ti lọ police station, mo ti report o. Mo ti lọ police station, mo ti lọ Àdàtán. Látàdàtán ní kí n lọ sí Ọbántòkò. Mo ti lọ sọ́bántòkò, mo ti sọ́kò ẹ́. Gba tí mo pé àbúrò bàbá ẹ̀ pé mo ń wá ọmọ yẹn, ó lóun máa wá láàárọ̀ yìí ni kò dẹ̀ wá. Mo dẹ̀ bẹ̀rẹ̀ sí pé lọ pé bọ̀, mo ń pè wọ́n lọ pé wọ́n bọ̀. Àbúrò bàbá ẹ̀ wá sọ pé bóyá mo la fi ṣoògùn
Thanks for watching. Help us to share it, please. Ẹ bá wa pín in, ẹ bá wa share.
Òun máa sọ pé ìyanu tó tata ó láì fọmọ mo ṣoògùn owó ló ṣe sọ pé òun wá ọmọ, èmi ò fi ṣoògùn owó o.
Máa kọ́kọ́ kófìrí ẹ̀. Wọ́n ní abúlé yẹn súnmọ́ Ọ̀bẹ̀lẹ̀, ó tún súnmọ́ Ọlọ́pàkó, Alápàkó, ẹ̀hẹ́n, ní ọ̀ndà Ọbáfẹ́mi Owódé. Ẹ̀yìn tí ẹ bá kófìrí ẹ̀, ọmọ dúdú ni ẹ̀, Anna lórúkọ ẹ̀, ọmọ Ègùn ni. Wọ́n ní Gẹrẹmẹjẹ ní orúkọ bàbá ẹ̀. Àwọn kan gbà sọ́dọ̀ nígbà tí bàbá ẹ̀ sọ pé kò síbi tó máa máa gbé, kán bá wọn gbà sọ́dọ̀, gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n bá wa sọ. Bí ẹ bá rí ẹni tó kófìrí ẹ̀ níbì kan, ẹ jẹ́ ẹ fi tó wa létí níléeṣẹ́ Splash FM. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tèmi, 08039722703, tàbí kẹ́ ẹ pè Yanúrù fúnra rẹ̀ gangan gan. Ó yá, kí ni nọ́mbà yìí?
081 08169201297, 08169201297.
Ó dá ọ̀rọ̀ rèé, ẹ̀yin ọmọ Nàìjíríà, bó ṣe jẹ́ lẹ ti gbọ́ yìí. Ọlọ́run á ṣe rírí, ọmọ wa ò ní sọnù.
Láti jàjà òmìnira ń bá lọ sílé àwọn tó bá fẹ́ pè mí ní ìjà o. Tí n bá nílé ẹni gbógun máa fi bẹ́ ṣe bùdó ìjà, bàbá ò dákun dákun.
Ẹ ṣeun gbogbo ẹ̀yin tẹ́ ti wà lójú òpó Facebook yẹn ni mo kí. Ọlọ́run ayọ̀ Olúwaṣèyí, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Johnson Dinobo Ògúnṣèyí tán, Ṣódùnkẹ́ Jẹ̀lílì, Ọmọborí owó, gbogbo yín ni mo kí. Ademat, gbogbo yín ni mo kí pátápátá. Olúwadámiláre, Olúwadámiláre, Mobólúwadúró, Mutiu Àbátàn, Ọdẹnìkẹ́ Owólẹwà, Imam Sauban Animasha, gbogbo yín ni mo kí. Ẹ máa bá mi pín tẹ́ ẹ bá fẹ́ gba ọmọ. Mo rí ẹ̀kọ́ kékeré kan kọ́ ń bẹ̀. Ṣe mọ̀ pé ká ní pé ọmọ tó jẹ́ elédè wa ni, nígbà tí ẹnìkan wá tó sá pamọ́ tí wọ́n jọ ń ṣèdè, ó ṣeé ṣe kárẹ́ni tó máa gbọ́. Ṣùgbọ́n torí pé wọ́n jẹ́ elédè míì, Ègùn ni wọ́n, èdè Ègùn wọn ni wọ́n sì ń sọ títí tí ẹni yẹn tó fi lọ, tó tún padà wá, tọmọ lòun lọ tọ̀ tí wọ́n ò fi rí mọ́. Ó yẹ ká rẹ́kọ̀ọ́ kọ̀ọ̀kan ń bẹ̀. Ẹ jẹ́ á ṣe báyìí láàrin ìṣẹ́jú 5, àbí? 07050501067. Ta ló wà lójú òpó? 08174441067.
Hello, yèyé gbàgede àṣà.
Ẹ mà kálẹ̀.
Ẹ káalẹ́ o, ìyá wa.
Ẹ kálẹ̀ sà.
Ẹ kú ètò náà máa o.
Ọlọ́run ló ń tó ibo láyé ń lọ.
Tó eléyìí náà ó tójú inú sú wa o. Káṣe kámọ̀ láti ráńdà ni o. Gbogbo a kò ní ṣoore ṣe, a ò lè ní ṣe ọmọ gbà pẹ̀lú ogun Elédùmarè. Eléyìí lẹ́kẹ̀dẹ̀rẹ̀ lágbọ́ Ọlọ́run ọba, Ọlọ́run máa ṣe ní rírí pẹ̀lú ogun Ọlọ́run ọba.
Àmín. Àmín.
Ọlọ́run máa ṣe ní rírí, Ọlọ́run ò ní dààmú obìnrin yìí. Ọlọ́run á bí ìbò ìbò wá gbé wà, Ọlọ́run á bá àdìgbò ṣe.
Àmín o.
Máa rí o.
Àmín.
Ẹ tí àkọ́kọ́ kẹ̀dẹ̀rẹ̀, ọmọ tó bá wù èèyàn kò kọ́ yóò jọ́ kan ṣo o. Gbogbo a kò ní ṣọmọ lu o.
Àmín o.
Ọlọ́run wa o.
Ayé ò ní gbọmọ nà mọ́ wà lọ́wọ́. Ẹ ṣeun. Ẹ ló ta ló wà lójú òpó yìí? Kí lorúkọ yín, bọ́lẹ̀ tí ń pè wá? Ẹ mà kálẹ̀, Ọlọ́run ló ń tò. Kí lorúkọ yín, bọ́lẹ̀ tí ń pè?
Ìdẹ̀ra Olúwa láti Ogun àkóbá. Tí nǹkan kan bá ti ṣẹlẹ̀, a máa wá sọ oríṣiríṣi gbogbo àwọn tí ò ṣojú wọn ó nà lọ́gọ́rùn-ún náà ní kìnìún.
Bẹ́ẹ̀ ni o.
Àforíjì fún gbogbo wa.
Àmín.
Kódà ó máa ń pẹ̀lú béèyàn bá ń wa mọ́tò lọ láàrin títì, ẹlòmíà máa wo ọmọ ẹ̀ láàrin títì tàbí kinní kan báyìí. Tí mọ́tò yẹn bá tẹ bíréèkì, kò tán ọmọ yẹn lásán. Wọ́n á ní eré yẹn ti pọ̀ ju, eré burúkú ló sá.
Ọlọ́run kan ló lè ṣàánú wa lórílẹ̀‐èdè tá a wà yìí, ṣùgbọ́n nígbà tó náà ti kádàrá títí ẹ ti máa gbà sọ lẹ́nu nìyẹn, Ọlọ́run á yọ ọ́nà ẹ̀ tó bá dé pé gbogbo tó fi bá wí ìbáwí kó lè sóríire ni, Ọlọ́run á yọ ọ́nà ẹ̀, Ọlọ́run á rọ àwọn òbí ẹ̀ lójú.
Àmín, àṣẹ Èdùmàrè.
Tọmọ ègùn ní oúnjẹ tó lè àárín àwọn abúlé bẹ́ẹ̀ náà ni a máa wà àti pẹ̀lú ògbọ́n Ọlọ́run, Ọlọ́run á jẹ́ kó tètè rí ẹni tán tó wà wáyé.
Àmín. Ará abúlé, àwọn ẹbí ẹ̀ lábúlé sì ń sọ pé ẹni gbà sọ́dọ̀ láti bí ọdún bíi mélòó kan ló fẹ́ lọ́ọ́ fi ṣoògùn owó.
Ìgbà tọ́lọ́run bá fẹ́ yọ̀ yẹn náà nú àjàgà yẹn, lágbára Ọlọ́run á rí ibi tọ́mọ bá lọ há sí.
Àmín.
Ọmọ lọ́lọ́mọ lọ́wọ́, gbogbo ayé á rí i pé kò lọ fọmọ lọ́mọ ṣògùn owó, òun náà náà lórí ọ̀nà rẹ̀ kọ́ lọ́ máa sọ lẹ́nu burúkú, ànígbà sọ lẹ́nu burúkú o.
Àmín. Àmín, àṣẹ Èdùmàrè. Ẹ ṣeun. Hello, ta ló wà lójú òpó yìí? Kí lorúkọ yín, ibo lẹ ti ń pè wá? Hello.
Hello, ẹ mà kálẹ̀ òyeyè.
Ẹ káalẹ́ o, bàbá Ṣóbándé.
Bẹ́ẹ̀ ni, a kò ní dààmú lágbára Ọlọ́run.
Àmín, àṣẹ Èdùmàrè.
Mr. Ṣóbándé látàjúbádé Estate ní Sábú l'Abẹ́òkúta.
Ibo láyé ń lọ níṣó ní Ajíbádé Estate?
Ajíbádé, ẹ àfikọ́ lọ́hún gbà wá torí àsìkò yìí kò fẹ́ yéèyàn mọ́. Yẹ́rí lórí ọmọléèwé yẹn mo fẹ́ dá sí. Yẹ́rí láti bí ìjẹta tí ọ̀rọ̀ yẹn ti ń ṣẹlẹ̀. Àdúrà kan tó tá a máa ṣe ni pé Ọlọ́run má bà wá lórúkọ jẹ́.
Àmín.
Ọmọ tá a nà tí ó sọ wá lẹ́nu, Ọlọ́run ò ní yá lè lọ.
Àmín.
A ti kádàrá yí pé bí ọ̀rọ̀ yẹn ti máa lọ nìyẹn, a sì rọ àwọn òbí ọmọ yìí pé Ọlọ́run á rọ̀ wọ́n lójú.
Àmín.
Ọlọ́run ò ní já rírú ẹ̀ mọ́.
Àmín, àṣẹ Èdùmàrè.
Ẹni lórí tọ́mọ ègùn, Ọlọ́run á yọ ìyá yẹn bẹ̀ ni o.
Àmín o, Ọlọ́run á yọ o.
Ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ sí ìyá yẹn, irú ẹ̀ ti ṣẹlẹ̀ rí tá a ti gbọ́ rí. Tó jẹ́ nìkan gba ọmọ ègùn bẹ́ẹ̀, tó jẹ́ pé ọmọ ègùn yìí àti dẹ́rẹ́bà àti kíní wọ́n sá lọ. Ihun tí ojú ẹni yẹn rí kọ́ tó rí ọmọ ègùn yẹn padà, gbogbo owó ti tán ní kẹlẹ́. Torí àwọn ègùn ò ní gbà, àwọn á máa ní kọ́ bá wọn wá ọmọ àwọn ni pé bí wọ́n bá fi pamọ́ sí.
Oore ló sì ṣe o.
Oore ló ṣe, oore tá a ṣe tí ó jì sí, Ọlọ́run ò ní já lè ṣe.
Àmín.
Àdúrà tá a máa ṣe fún ìyá yẹn ni pé Ọlọ́run á ṣọmọ yẹn rírí o.
Àmín.
Ọlọ́run ò ní fi sọ wọ́n lẹ́nu.
Àmín, àṣẹ Èdùmàrè.
Ẹ̀kú ètò àníṣe kò jẹ́ àbúrú.
Ẹ ṣeun, àṣẹ Èdùmàrè. Ẹ jẹ́ ká gba ìpè ẹyọ kan ìkáfí ká ńlẹ̀ torí pé abala tí ó tó gẹ́ bitters la máa wọ̀ lẹ́yìn ètò yìí. Ẹ̀lú, ẹ káalẹ́, kí lorúkọ yín, ibo lẹ ti ń pè wá? Àṣẹ.
Orúkọ tèmi ló kópa NLC ti jà ìjọba Abẹ́òkúta. Lórí ti ọmọ ìkùn yẹn tọkọtà sí yẹn náà, ọmọ àrí yẹn náà yẹn tí ìjọba máa rí tó máa tilẹ̀ dáadáa ń bà mí náà.
Àmín o.
Ìgbẹ́ tó mú lọ yẹn, tó bá ti rí orúkọ fún òfin mú.
Bẹ́ẹ̀ni.
Tó ti tẹ̀síwájú nígbà tí ó nà wọn yẹn, ó bọ́ sí àsìkò yẹn ni káwọn olùkọ́ náà wọ́n máa ní sùúrù. Tí nǹkan bá ti dé bẹ́ẹ̀ yẹn, wọ́n máa rọ àbí kọ́ máa rọ ara dé egun. Wọ́n ní sùúrù kan máa nà mọ́ ni. Àtàbí àwọn ìgbọ̀n tẹ̀, àdúgbò má nìjí wọ́n lé ní ọlọ́àfọ̀ àtẹ̀wà ní wàhálà ìpínlẹ̀ àkàyìnbọ̀.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, àníírí jù báyìí lọ lórí ètò Bí Ayé ń Lọ fún tòní. Lágbára lọ́wọ́ Elédùmarè, àkọ́tún láòtún mú wá lọ́jọ́ 8. Bẹ́ẹ̀ bá fẹ́ gbé ìpolówó ọjà, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń pè mí lórí fóònù mi yìí, torí pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí náà là ń lò, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń pe personal number mi tí mò ń pè yìí, tí n bá ti ṣá yín blocking, kò gbá kí n ṣí yín mọ́ o, ó ti lọ nìyẹn, sọ pé ó ti lọ. Ẹ má pe nọ́mbà yìí báyìí báyìí, ẹ jọ̀ọ́. Fún àǹfààní ẹ̀yin tẹ́ bá fẹ́ pè mí lẹ́yìn ètò, bóyá fún ìpolówó ọjà yín tàbí nǹkan kan ń ṣẹlẹ̀ ládùúgbò yín tẹ́ ẹ fẹ́ bùn mí gbọ́ lẹ́yìn ètò ní kẹ́ ẹ pè 08039722703, 08039722703. Lágbára Ọlọ́run, àkọ́tún láti mú wá fún yín lọ́jọ́ 8. Èmi àti yín àní fàdá pàdé, ire àti ayọ̀ láfi pàdé. Ìṣẹ̀lẹ̀ aburú tí wọ́n fi ń káwọ́lé ní léjìká pé pẹ̀lẹ́ kò ní ṣẹlẹ̀ sẹ́nì kọ̀ọ̀kan wa lágbára Ọlọ́run. Àwọn tó ti ṣẹlẹ̀ sí, Ọlọ́run á bá mi bu òróró ìtura sí ọgbẹ́ ọkàn wọn láṣẹ Èdùmàrè. Yèyé Gbàgede Àṣà Mojísọ́lá Àjàyí ló kọ́ mi. Ìyókù tún dọjọ́ 8 lágbára Ọlọ́run. Ẹ̀ á máa fèyí ṣe lọ, àmọ́ bẹ́ẹ̀ ni nọ́mbà mi ẹ kì í gbọ́rọ̀. Ó yá yá yá, ẹja lọ. Orin tẹ́ lò lẹ́ǹkan yìí là.